Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
All right, guys, I'm back again with one of our mummies, our veteran in the industry. Ẹ̀yin náà lẹ́ni pé ká máa showcase wọn fún yín kí a máa gbọ́ one or two. Adúpẹ́ pé a bá wọn láyọ̀ àtàlàfíà. Àǹtí Júmi, ẹ kọjọ́ mẹ́ta. Orúkọ yín kọ́?
Orúkọ mi ò yí padà náà, Ọlájùmọ̀kẹ́ Ọlátúndé George.
Ọlátúndé George.
Yes.
Ọmọ ìlú wo ni?
Ọmọ bíbí ìlú Ìbàdàn.
Ṣé ọkọ ni George ni àbí?
Ọkọ ní George, bàbá ní Ọlátúndé.
Ọlátúndé, àtòrí mo ń wò náà pé àwa Ìbàdàn ní bá ṣe máa ń jó orúkọ wa.
Nígbà ṣe jó kọ wa.
Ẹ pẹ̀lẹ́. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí?
Nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, bọ́lọ́run ti bẹ̀ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, July ọdún yìí gangan ni ó pé 50 years.
Ẹ ti ṣe tíátà bọ̀.
Bẹ́ẹ̀ ni, torí mo bẹ̀rẹ̀ pẹ̀lú NTA ni.
Nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé ọ̀gá kan lẹ ṣáṣá bẹ́ẹ̀ lọ?
NTA ló discover mi. So ìgbà tí mo máa ń lọ fún rehearsals, practice là ń pè those days.
níbẹ̀, Nígbà yẹn.
So on one of those days ni Comrade Victor Ashaolu wọ́n wá rí mi. Comrade Victor Ashaolu ló wá sọ mí di crossover actress. English ni mo ń ṣe.
Amọ̀pẹ́ gbóyìnbó torí mo ṣe ń lọ bẹ̀.
So comrade wa sọ wípé, "Ah, fine girl, ó dẹ̀ máa dá o tó bá ṣe Yorùbá o kọ̀ọ̀kan." So under comrade mo ti train as a Yorùbá actress.
That's good. That's good.
Mi ì dẹ̀ pẹ́ púpọ̀, mo lo ọdún 11 péré.
Lọ́dọ̀ wọn, ṣe mọ̀ pé láyé àtijọ́, èèyàn irú èmi tó ń ṣì lọ́dún 8 lọ́dọ̀ ọ̀gá Bello bọ́ǹsìn kọ́mọ tó lóṣù 6 wọn ti sá lọ.
Ah, oṣù 3 gan.
Ọlọ́run ṣàánú wa.
Bá mi.
11 years lẹ́lu lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ Ìbàdàn ni.
Ibo náà ń gbé ńgbà yẹn? Làwọn náà wà.
Bẹ́ẹ̀ni, ní Coca-Cola.
Àwọn school lẹ lọ ní kékeré?
Ah, ní kékeré, mo bẹ̀rẹ̀ primary school mi ní side Agugu yẹn. So ìgbà tó yá, wọ́n change school mi sí Command Children's School.
Ẹ lọ Command?
Lágbára náà.
Àbájọ tá a láìka àwọn Command Secondary School èmi náà lọ.
Command Children's School, Ants Barracks, ní Adékúnlé ní Yaba.
That's Great Commando.
Mo lọ. Ah, àwa nìyẹn. So láti Command, mo lọ sí Anglican Grammar School, Oríta Mẹ́fà.
Nìbàdàn.
Nìbàdàn, níwájú KS Motel.
Kásá pé Command lẹ ti gbóyìnbó yẹn àbí báwo? Torí you speak good English.
Thank you. Ah, well, kò tí ẹ̀ yé mi gan bí mi gan ṣe gbọ́. To be honest, kò yé mi.
Torí àwọn èèyàn máa wò páwọn àbàdàn àgbóyìnbó.
Irọ́ ló ń pa.
Ah, ẹ̀yin àtàntí ayọ̀ lásán.
Òyìnbó ń bẹ lẹ́nu Ìbàdàn, àfi tí Ìbàdàn ò bá fẹ́ sọ ọ́. Tí Ìbàdàn bá ka primary school lásán, òyìnbó, àfi tí ò bá fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ah, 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 ah.
Àwọn iṣẹ́ wo lẹ ti ṣe, bí fíìmù wo lẹ kọ́kọ́ ṣe? Ẹ̀ẹ́ni iṣẹ́ wo lẹ lè sọ pé iṣẹ́ ilé ló gbórúkọ yẹn jáde?
Àwọn iṣẹ́ tí mo ti ṣe máa pọ̀ gan.
Nígbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ni o, torí ta lè ní kẹ́ka gbogbo iṣẹ́ tẹ̀ ṣe yẹn, ẹ̀sìn pọ̀ sí.
Ó pọ̀ gan-an o. Ṣé TV series ni kí n pè ní, àbí ní kí n sọ ní, àbí ti movie nǹkan kan? Ah, ó pọ̀ o. Ṣùgbọ́n nínú wọn ni Ẹlẹ́kọ̀ọ́run, nínú wọn ni The Lucky Boy, Ẹ̀ṣẹ̀ Ògbó. Ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi, Àjèjì. Ó máa pọ̀ o, ó máa pọ̀, ó máa pọ̀, ó máa pọ̀ o. Ṣùgbọ́n iṣẹ́ tí mo lè sọ wípé, lára àwọn iṣẹ́ tí mo lè sọ wípé ó bú ògo yẹn jáde, iṣẹ́ Lọlá Ìdíjẹ́. Iṣẹ́ Lọlá Ìdíjẹ́, ìyẹn Tóyìn Afọláyan, Disaster, Ẹlẹ́kọ̀ọ́ Ọ̀run. Then Àjèjì Láyé, The Lucky Boy náà pẹ̀lú.
Yes, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Orúkọ wo bí ìnagijẹ wo náà ń pè yín nínú tíátà?
Ìnagijẹ tí mo lè sọ pé wọ́n pè mí nínú tíátà, àwọn artist wa, kì í ṣe ìnagijẹ gan really, nínú orúkọ mi ni.
Wọ́n ti fàyọ.
Ẹ orúkọ mi gangan gan ni. Ẹ̀gbọ́n mi kan ló wá kí mi mọ́ lórí set. Ẹ̀gbọ́n mi kan, my immediate elder sister, ló wá kí mi níjọ́ kan lórí set ní ọdún fa. So ọmọ tí wọn bá ti orúkọ tó pọ̀, àwọn siblings èèyàn tó bá wọn náà máa tẹ ẹni yẹn pọ̀ pè mí jọgbà Fọlákẹ́ tó mo ṣe wá down.
Ló máa pè
Ìgbà tí ẹlòmíì wá lò nínú movie, so láti Gbẹ̀ngà Adéwùsì náà lò Fọlákẹ́. So Lọlá Ìdíjẹ́ nínú iṣẹ́ Gbẹ̀ngà Adéwùsì Àjèjì la jẹ́ yẹn ló sọ pé Fọlákẹ́ ọ̀rẹ́ mi pọ̀ kọjá ayé. So ìnagijẹ yẹn ni mo lè sọ wípé wọ́n ń pè jù.
Wọ́n wá tẹ̀ mọ́ yín lára.
Bẹ́ẹ̀ ni, but Jùmọ̀kẹ́ Jọ̀jẹ̀ jẹ́ kán tún gorí ìnagijẹ yẹn.
Àwọn fíìmù wo lẹ́yìn gangan ti produce?
Yeah, mo ti ṣàwọn iṣẹ́ bíi mélòó kan. Mi ò kàn ṣe producer tó máa ń produce iṣẹ́ ní ọdọọdún, torí pé orí òru ẹnu ò jẹ́ ni kí n tó ṣagbá ṣagbọ̀n gbálégbá. Ó dẹ̀ ti pẹ́ tí mo tẹ̀ ti produce kan gbẹ̀yìn gan sí, ó ti pẹ́ lẹ́ ti ta sí. Tí mo produce gbẹ̀yìn yẹn gan, Corporate Pictures ló sponsor ẹ̀ gbà yẹn, and it's been very long, very very long. Mo ṣe.
Gbìyànjú láti rántí àwọn title yẹn, ṣe mọ̀ páwọn kì í produce always, and it's been a very long time. Ó dàpẹ́ ẹ rántí méjì kan.
Ẹ mo ṣe Tèmítọ́pẹ́, mo ṣe Àdéhùn kan, mo ṣe about six seven productions, my personal productions.
Nígbà tí industry as in association wọ́n ní issue pẹ̀lú ọ̀gá yín, báwo lẹ fi?
Well, industry ló ní issue pẹ̀lú ọ̀gá mi, èmi ò ní issue pẹ̀lú industry.
Ẹ̀ dẹ̀ ní issue pẹ̀lú ọ̀gá.
Mi ì dẹ̀ ní issue pẹ̀lú ọ̀gá. So mo dẹ̀ rántí wípé nígbà tí crisis ó ṣe ANTP, kò ṣe ANTP, nǹkan kan tó dé nígbà yẹn, mo fi gbogbo ẹnu sọ, inú mi dẹ̀ dùn wípé mo serve local government ní ANTP, mo serve state, mo serve national, mo tún serve board of trustees. Ní ìgbà tí ogun yẹn le ritiriti, tí ogun yẹn le gidi tó ń gbóná, inú mi dùn pé àwọn kan ṣì wà láyé láàyè, àwọn bí ọ̀gá Òjòjòlú, wọ́n lè testify, ẹ̀yìn Alhaji Bàbá Wande, wọ́n lè testify. Nígbà tí àwọn board of trustees tí wọ́n yan eight man panel tó máa resolve issue yẹn, èmi nìkan lóbìnrin tí mo wà ní àárín wọn. Mo rántí wípé à ń lọ from one state to the other. Arìnrìn àjò yẹn dé ibì kan tó jẹ́ wípé ní àárín òru, Chief Jimoh Aliu of blessed memory, Jimoh Aliu láti ní kí wọ́n wá gbé mi ní hòtẹ́ẹ̀lì tí mo wà, torí wípé wọ́n ṣèṣì sọ̀rọ̀ sí àwọn kan lọ́wọ́ tán sáré lọ hint ọ̀gá Jimoh Aliu pé wọ́n fẹ́ wá pa mí mọ́ hòtẹ́ẹ̀lì. Nínú ìrìn àjò yẹn, èmi àti ọ̀gá Òjòjòlú agbewúro sí ara wa lójú ní state wọn nígbà yẹn.
Lẹ́kìtì.
Ní Èkìtì. So mo fi gbogbo ẹnu sọ wípé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, mo gbìyànjú.
Pé Tí kò mẹ́mi lọ.
Tí ò mú ẹ̀mí lọ.
Tẹ bá rí àǹfààní láti produce nsìn, ṣé ẹ ṣì máa produce?
Of course mo máa produce, of course mo máa produce.
Capital náà
Owó ni ò sí, owó ni o, capital ni.
Ọlọ́run á pèsè, Ọlọ́run á pèsè, torí mo mọ̀ pé ní fans, Fanbase yín dẹ̀ pọ̀ káàkiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olólùfẹ́ wọn, ó ti pẹ́ tán ti produce gẹ́gẹ́ bọ́n ṣe sọ, and she's willing to do another one because she's a fantastic actress, she's a fantastic producer. I can see that because mo ti bá wọn handle production wọn rí kò tẹ̀ Ìyẹn gan ti fẹ́ tó 20 years.
Méjì. Ní Lé 20 years. Ó bá mi direct kan about 22 years ago. Ó direct the last one 20 years ago.
So Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe dáadáa nú ayé. Ayé ní ògbà wa, ṣùgbọ́n ọjọ́ mi, ọjọ́ rẹ̀ ń bọ̀ tí màá tún wá bá yín láìpẹ́. Ṣùgbọ́n kó tó di Christmas máa pè yín, kó tó di Christmas máa pè yín. Ó ní nǹkan kan tí mo fẹ́ sáré pidán kékeré kan tí ó ṣeé ṣe kẹ̀dẹ̀ jàǹfààní. My sister, èrò àwọn Ìbàdàn lẹ rí yẹn.
Àwa rè Ìbàdàn mèsì ọ̀rọ̀. A ọ̀gọ̀. Àfi tí Ìbàdàn bá fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, torí ẹ̀ lèmi kan ṣe ń sọ póríkì mi ni pé ọmọ ìyá nọ̀sẹ̀ tí ò mèsì ọ̀rọ̀, abẹ́rẹ́ ẹ̀ ló kù kan.
Abẹ́rẹ́ ló kù tí ò pé.
Kí lábọ̀rọ̀ má mèsì ọ̀rọ̀ Kí náà bí ẹ tó tún ní lè dáhùn, kí náà sọ, kí ló ń fèsì sí?
ọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Àwọn contemporaries yín ní industry, ẹ ṣáà wà in good terms?
Of course, mi ní kò sẹ́ni tó lè lémi àtòun ní misunderstanding.
Wọn sábà ti yẹ ní industry under ẹ misunderstanding pẹ̀lú àwọn olóyìnbó. Ẹ notice ẹ tó bá ti rí bí olóyìnbó.
Fún èèyàn lè má lọ́ta o.
Ọ̀dìyẹn normal.
Ah, ó sùn, ṣùgbọ́n ní lọ́dọ̀ tèmi, èmi ò lọ́ta, gbogbo èèyàn lọ̀rẹ́ mi.
Àwọn eléyìí máa fẹ́ kẹ́ sọ torí a máa ń kọ́gbọ́n nú ẹ̀. Àwọn difficulties wo lẹ rí níbi ńgbà tẹ máa rí, àbí nǹkan kan tó fẹ́ fà yín sẹ́yìn díẹ̀ nípa iṣẹ́ yìí?
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ìkíní, nígbà tí mo marry, mi ì ṣe marriage o, àfẹ́mi ní ṣùlọ́kà àtọrọ mi o.
Wọ́n jí yín gbé?
Wọn ò jí mi gbé. Ìdí ni wípé I'm a disowned, rejected, abandoned child.
Ẹ fọ sí wẹ́wẹ́. Disowned, rejected, abandoned, kí ló fà á?
Ha, a ní kúrò níbi interview yìí tá a bá fẹ́ máa fọ.
Ṣé torí iṣẹ́ yìí ni?
Mm-mm. Ìrìn àjò ìyá àti bàbá mi, ìrìn àjò wọn, ìrìn àjò òbí ló fà á.
Ló fà á.
A lè kanlẹ̀ kanlẹ̀ jókòó ṣe interview yẹn.
Lọ́tọ̀.
Interview yẹn.
Ẹ̀yin èèyàn, mú padà bọ̀ lórí yẹn, disowned, rejected, abandoned child. Ọlọ́run ní sọmọ wa níbẹ̀. Àwọn dẹ̀ náà padà sóríire lénìí tí mo mọ̀ pé àwọn tó reject yín, wọ́n á padà ti gbé yín báyìí pé olú ọmọ rẹ̀.
Oh yes.
À ń bọ̀ àìsí.